Ọpẹ́ ni fún Ọlọ́run tí ó fún mi ní oore ọ̀fẹ́
Glory be to God for the privilege given to me
láti bá wa sọ̀rọ̀ ní alẹ́ yìí.
to speak with us tonight.
Èmi ò lè sọ bínú mi ṣe dùn tó
I can express his feelings tonight
fún ohun tí mò ń gbọ́ tí mo sì ń gbà gẹ́gẹ́ bí ìpè
for some of those things that he's hearing and he's receiving calls about.
Lọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà.
About Nigerians,
Lórúkọ Jésù, alẹ́ yín ò ní korò.
in Jesus' name, you will not weep on the last day.
Níjẹjọ mo bá wa sọ̀rọ̀.
Last week, our father spoke with us
Mo dẹ̀ sọ̀rọ̀ dé gate 20 tí í ṣe ibodè ìdájọ́.
and he spoke to like gate 20, which happens to be the seat of judgment.
Mo dúró ní orí ọ̀rọ̀ ìtẹ̀bọmi.
Our father stopped at as concerning issues regarding baptism,
The importance of baptism.
Kókó ìrìbọmi.
Mo sọ fún wa níjẹjọ.
Our father spoke about it last week.
Mo ní ẹ̀yin ìjọ tó ṣe pé ijó nìkan lẹ mọ̀.
Our father said churches that are what they know is just dancing.
Ẹ̀ka kan dẹ̀ jó ká kọrin ṣá.
You should just dance and sing.
Ẹ ò bìkítà nípa ìtẹ̀bọmi.
You care less about baptism.
Ọ̀daràn ni wọ́n ń pè yín lọ́run.
You are called criminal in heaven.
Mo wá gbàdúrà fún yín lórúkọ Jésù.
Father, pray for you in Jesus' name.
Ojúṣe yín tí ẹ fi sílẹ̀ yìí, Ọlọ́run ó dá padà sínú yín.
It's your responsibility that you've forsaken, the Lord will restore it back to you.
Mo jẹ́ kó yé wa níjẹjọ́
Our father explained to us last week
pé tí wọ́n bá ti ṣe baptism fún ọ, bó bá ti ń jáde nínú omi yẹn, wàá rí ẹ̀jẹ̀ kan tó máa kán tó sójú blackboard yẹn.
that after baptism, as you're coming out of the water, you see a blood on the screen.
Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ ní ó parẹ́ lọ wàrà.
All your sins will be wiped out.
Ìyẹn ní pàtàkì ẹ̀jẹ̀ Jésù lórí àgbélé. Bí ó bá ṣe parẹ́ lọ yẹn,
As your sins have been wiped out, they will write something there.
wọ́n á wá kọ nǹkan kan síbẹ̀. Congratulations.
Ó máa kú oríire o.
Your past iniquities are hereby erased with the blood of Jesus.
Àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ ṣáájú láti wẹ̀ láti pọ̀ mọ́ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù.
Wọ́n wá sọ pé except abortion.
And they will put it there that except abortion, which means
Èyí fi hàn wá pé Ọlọ́run kò mú ọ̀rọ̀ abortion pẹ̀lú ọwọ́ kékeré.
God doesn't take matters or issues relating to abortion with levity.
Mo fẹ́ fàsìkò yìí sọ fún yín.
But I want to use this opportunity to tell you
Kí n tó parí ọ̀rọ̀ mi lálẹ́, màá jẹ́ kẹ́ ẹ mọ ètò tí Ọlọ́run ní ká ṣe lórí àwọn alábọ̀ṣán.
that before he finishes his conversation he will make you understand the plans as which the Lord has put in place concerning those that aborted.
Bó o ṣe parí baptism,
As you finish your baptism
tí o jáde nínú omi, tó o tún tọwọ́ bẹ̀ṣẹ̀,
and you come out of the water and you dig your hand into sin again, it will also be written there.
wọ́n á bẹ́ẹ̀ kọ́ síbẹ̀. Offence number one after baptism.
Offense number one after baptism.
Gbogbo ẹ̀ṣẹ̀ tó dá lẹ́yìn baptism,
All the sins that you committed after baptism,
unforgivable ni wọ́n máa kọ sí.
they are unforgivable sins
Àfi tó o bá tún ìtẹ̀bọmi yẹn ṣe.
unless you rebaptized again.
Ẹ jẹ́ á wo pàtàkì ìtẹ̀bọmi nínú Bíbélì.
Now let us see the importance of baptism in the Bible.
Ẹ jẹ́ á lọ tààrà sí ìrètí Jòhánù orí 3.
Let's go straight to the book of John, chapter 3.
Ẹ jẹ́ á kà á láti ẹsẹ̀ 3 sí 5.
Let's read it verse 3 to 5.
Kí ni Jésù sọ nípa ọ̀rọ̀ baptism?
Exactly Jesus talked about baptism.
Yes.
Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run.
Jésù dáhùn. Ó wí fún wọn pé, lóòótọ́ mo dẹ̀ sọ fún yín o, bàbá wa tún èèyàn bí, kò lè rí ìjọba Ọlọ́run.
Nikodémù wí fún un pé, A ó ti ṣe lè tún ènìyàn bí?
Nikodémù ló ń bá sọ̀rọ̀ náà dẹ̀ fèsì pé bó la ó dẹ̀ ṣe tún mi bí?
Nígbà tí ó di àgbàlagbà tán, ó wá lè wọ inú ìyá rẹ̀ lọ nígbà kejì kí a sì bí i?
Yes. Ó wá lè wọnú ìyá ẹ̀ lọ lẹ́ẹ̀kejì.
Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ
Àti ẹ̀mí bí èèyàn, kò lè wọ ìjọba Ọlọ́run. So kìí ṣèmi ni mo mú ẹ̀kọ́ yẹn wá.
No, it's not our Father that brings this teaching.
Ọ̀rọ̀ tó tẹnu Jésù jáde.
This is the word from Jesus himself.
So baptism wà very important.
Baptism is very important.
Bó ṣe ń wò ó lọ nìyẹn o.
You're looking at it,
Òjì rẹ náà máa sọ fún ẹ.
the shadow will also be telling you that do you remember the day we did this?
Sọ rántí ọjọ́ tá a ṣe léyìí. Ọ̀rántí ọjọ́ tá a jalè ń bí báyìí.
Do you remember the day we stole here?
Wàá máa wo gbogbo ẹ̀ títí di ọjọ́ tó fi kú.
You'll be looking at everything till the day you die.
Wàá máa wo bí wọ́n ti ń sin ọ́.
You'll be looking at the way you have been buried.
Bí wọ́n ṣe sin ọ́ tán, tí àwọn pásítọ̀ pẹ̀sẹ̀ dà.
After your burial, pastors turned back.
Àwọn abẹ́ kọ́ síbẹ̀.
Going to write it there.
And this is the end of your autobiography on earth.
A ní èyí ni òpin ìrìn àjò rẹ ní ayé.
Now judgment.
Na ìdájọ́.
Wọ́n yẹ fi ẹ̀sìn dáyàn lẹ́jọ́.
Don't judge with religion.
Whether Christian or Muslim.
Bóyá
Ẹ̀sìn.
Ẹ̀sìn kọ́ ni wọ́n fi ṣèdájọ́ rẹ.
Judge you with your religion.
Wọn ò ní wo bó ṣe pẹ́ tó ń church tàbí bó ṣe kírun tó.
They won't even look at the way you or the way you prayed in the Muslim
Ìyẹn kọ́ ni wọ́n fi ṣèdájọ́.
That is not what they will consider.
Iṣẹ́ tó ṣe láyé, ìwà tó wù lókè èèpẹ̀, òun ni wọ́n fi ṣèdájọ́.
What your work on earth, your attitude on earth. That is what they will use to be
Nígbà tó bá rọ̀run wọ̀ ló tó jèrè ẹ̀sìn.
Yes, until when you make That is when you now benefit from your religion.
So tó bá ti kọ́ bẹ́ẹ̀ tán, a wá sọ pé your evil works on earth so so percentage.
So after that's written it there, wọ́n á ní iṣẹ́ ibi rẹ láyé iye báyìí ló jẹ́.
Your good work on earth so so percentage.
Iṣẹ́ rere rẹ iye báyìí ló jẹ́.
You are hereby qualified to go to hell.
Ó ti yẹ láti lọ sọ́run àpáàdì.
Tó bá ti sọ bẹ́ẹ̀ yẹn, ẹsẹ̀kẹsẹ̀ wàá máa ṣe bí alágànná.
After that has been said, instantly, you like somebody that has many I say yes, I said He's going here.
Ìwọ́n ló ń lọ́run àpáàdì. Òun lọ náà nìyẹn. Wàá yí ẹsẹ̀ rẹ sọ́wọ́ òsì.
Then you will turn by the left.
Wàá máa sáré lọ.
And you will be running.
Ibẹ̀ láriwo oró ti bẹ̀rẹ̀.
That is where the agony starts from.
Mo gbà á ládùúgbà fún ẹnìkan tí ń gbọ́ràn mi.
Father, pray for this person listening.
Lórúkọ Jésù, igbe oró kò ní gbẹnu rẹ lọ́nà ọ̀run.
In Jesus' name, you won't cry for pains on your way to heaven.
Ẹ yóò yà sọ́nà ọwọ́ òsì báyìí.
You will branch by the left.
Ó ń lọ nìyẹn o.
Going on his own.
Eré burúkú ní ọmọ sálọ.
Running.
Ẹ tí ọba wa sọ fún ẹ pé you are hereby qualified to go to paradise.
And if you're being told,
Ayọ̀ ìgbàlà yóò wọnú ayé rẹ.
the joy of salvation will come into your life.
Ẹsẹ̀kẹsẹ̀ ayọ̀ ìgbàlà yẹn ó dẹ̀ fara hàn.
Instantly, the joy of salvation will showcase.
Orin ni wàá máa kọ lọ.
You will start by singing.
Wàá yà sí ọwọ́ ọ̀tún báyìí.
You will branch by the right.
Wàá máa kọrin yẹn lọ.
You will be singing on your way.
Jerusalem tọ̀run, orin mi, ìlú mi, ilé mi tí n bá kú, ẹkùn ìbùkún ní ibi ayọ̀. Ìgbà wo lèmi ọ̀rọ̀ jù rẹ, Ọlọ́run mi? Bó ṣe máa kọrin yẹn lọ nìyẹn.
That is how you'll be singing on your way.
Inú rẹ̀ ó máa dùn.
You'll be happy.
Ó ti yà sí ọwọ́ ọ̀tún.
You branch by the right.
Ọ̀ ń lọ.
You are going.
Ẹni tí ó ń lọ sọ́run àpáàdì, kò sí solution fún mọ́.
And the person going to hell has no solution.
Yóò lọ sọ́run àpáàdì yẹn ni.
You will definitely go to hell.
Ṣé wá rẹ̀ tó ń lọ sí paradíṣe yẹn?
But you see the person going to paradise, will be overjoyous.
Kó mọ̀ tí ì yọjú o. Àwọn ẹ̀dá kan bẹ ní gate 21.
Some creatures at gate 21.
Àwọn tí a pè ní international demons.
They are called international demons.
Àwọn dàbí immigration officer to the devil.
They're like the immigration officer to the devil.
Àwọn lè appeal against your judgment.
They can appeal against your judgment.
Wọ́n lè sọ fún ọ pé no, ò ní lọ paradíṣe.
They can tell you that you're not going to paradise.
Kí wọ́n rẹ́sùn mí kà sí Ọlọ́run.
Of course, raise some fresh
Ẹ̀ẹ̀kan dẹ̀ darí ẹ̀ sọ́run àpáàdì.
And they will direct you to hell.
Ṣùgbọ́n mo gbà á ládùúà, wọn ò ní rí ṣe lórí ọ̀rọ̀ rẹ̀.
Father, pray for you. They will not succeed on
Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín o.
Father, I want to tell you the truth.
Àti dọ́run kìí ṣe tó rọrùn.
Getting to heaven is not
Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ wà, ìwọ ọmọ rí paradíṣe wọ.
By the special grace of God, you will make heaven.
Ẹ ò ní dẹ́ni ègbé.
You will not end up in hell.
Ṣé ẹ rí bí wọ́n ṣe ń lọ yẹn?
You see, as they are going,
Ẹni tí ń lọ sí ọ̀run àpáàdì àtẹni tí ń lọ paradíṣe, wọ́n tún máa pàdé o.
and the person going to hell, and the person going to paradise, they will still meet again.
Ìrìn ó tún pa wọ́n pọ̀.
They will still meet again.
Tí ó bá ti rìn díẹ̀, wọ́n pàdé níbi roundabout kan.
And by the time they walk, now they will meet at the roundabout.
Ṣé rí ibẹ̀ yẹn?
You see that place?
Ó dàbí òkè kan tó gbẹ́nu sókè.
It's more or less like a mountain
Tí space wà lábẹ́ ẹ̀.
that has a space beneath.
Bí ìgbà tí a sọ pé à ń lọ lórí decking.
It's like as if you are walking on the decking.
So ẹ máa gùn lọ bẹ́ẹ̀.
Now you climb it like that.
Ibẹ̀ yẹn láti pàdé.
Now that is where you will meet.
Roundabout kan wà ń bẹ̀ yẹn.
There's a roundabout there.
Ibẹ̀ lẹ́ni tí ń bọ̀ láti ọwọ́ òsì àtẹni tí ń bọ̀ látọwọ́ ọ̀tún, ó tún ti pàdé.
That's the person coming from the left. The person coming from the right will meet again there.
Ìrìn ó tún pa wọ́n pọ̀.
And there they will meet again.
Ṣe rí kíní bí òkè tí ẹ gùn yẹn?
You see that thing like or the mountain top that
Abẹ́ rẹ̀ ní òòrùn ti ń yọ ọ́ wálé ayé.
the sun is that is coming to the world.
Ṣe rí òòrùn tí ẹ ń wò yẹn?
See that sun that you're looking at?
Láti ọjọ́ tọ́lọ́run ti ní "Let there be light."
Since when God said that let there be light,
Ǹjẹ́ ẹ mọ̀ pé kò ṣẹ́jú rí?
Do you believe that it has never gone up?
Òòrùn kì í kú o.
The sun has never gone up.
Ọlọ́run sílẹ̀ mọ́lẹ̀ níbi tó wà ní.
The Lord only sealed it where it is.
So decking orí rẹ̀ yẹn lẹ máa gùn.
The decking on it is what you will pass through.
Tí ẹ bá wo òòrùn yẹn, kì í ṣe nǹkan tó kéré, ó tóbi gan o.
If you're looking at the sun, it's a very big thing.
Ẹ kò sí ẹni tó tó bẹ́ẹ̀ tó.
Eyes.
Bí bẹ́ẹ̀ kojú yẹn ó bàjẹ́ ni.
Unless you just spoil your eyes.
Ǹjẹ́ ẹ mọ̀ pé òrùn kì í kú?
You know that the sun doesn't die.
Tí ẹ bá wo weather ń sìn, ẹ sọ pé òrùn ti kú.
When you look at the weather now, you think that the sun
Ẹ sọ pé òrùn ti wọ̀.
You said, "Okay, the sun has set."
Òrùn ò wọ̀.
No.
Áfíríkà yí kúrò níbi tí òye rẹ̀ wà ní.
That Africa has only shifted away from the
Ó la fi ń pé a ti wà lóru.
That means that we are in the night already.
Òkun ló ń yí ilẹ̀ tí ẹ dúró lé lórí.
The oceans are moving this land that we are standing on.
Òkun bíi márùn-ún ló ń yí ilẹ̀ tí ẹ dúró lé lórí.
Oceans that are moving this land that we are standing on.
Òkun àkọ́kọ́ ní Atlantic Ocean, Mediterranean Sea, Indian Ocean, Pacific Ocean àti Red Sea.
The very first one is Atlantic Ocean, Mediterranean Sea, the Indian Ocean, the Pacific Ocean, and even the Red Sea.
Àwọn ni wọ́n ń yí ilẹ̀ ayé.
The ones that rotate the land.
Ṣùgbọ́n torí pé ilẹ̀ tóbi, kò jí ẹ mọ̀.
But because this land is so big, we didn't even
Wọ́n wá ní kó gba Jésù gbọ́, olóòtú ṣetán.
And now they're telling you to accept Jesus and you're saying you're not ready.
Jọ gbọ́ mi dáadáa.
Now listen and listen.
Ọlọ́run wo lọmọ tó lè tó ju Ọlọ́run tó dọ̀run àti ayé lọ?
From God that created the world and earth.
Ọba wo ló lè ṣerú ẹ̀?
Which king do you think can actually put things in place like this?
Ṣe rí tí ẹ bá débi tí mò ń sọ yìí, èèyàn máa ń sáré kọjá ń bẹ̀ ni.
By the time you get to where our father is talking people often run when passing through.
Ẹ rí àwọn àgbà CAC méjì.
You see two CAC elders.
Elders Christ Apostolic Church
They are elders of CAC.
tí wọ́n bá Babalọ́lá ṣiṣẹ́ nígbà ayé rẹ̀.
Babalola while he was alive.
Babalọ́lá fẹ́ràn wọn.
Babalola loved them.
Àwọn náà fẹ́ràn Babalọ́lá.
Loved him also.
Wọ́n dúró ti Babalọ́lá.
They stood by Babalola.
Ṣùgbọ́n ṣe ni láàánú o.
It's a pity.
Bí wọ́n ti làkàkà tó ní CAC, bí wọ́n ṣe gbìyànjú tó, ilé ògo sọnù lọ́wọ́ wọn.
Despite their effort in CAC, despite their effort in CAC, they missed heaven.
Kí ló fà á?
Why?
Màá sọ fún yín lálẹ́.
Our father will tell you tonight.
Kì í ṣe pé Ọlọ́run ò fẹ́ràn wọn.
It's not because the Lord doesn't love them.
Ó tì.
No.
Wọ́n béèrè agbára, Ọlọ́run sì fún wọn.
They asked for power and God gave them.
Débi pé a rí nínú wọn tó ń jí òkú.
That we even see one of them that raised the dead.
Tẹ́ bá gbọ́kú pàdé ẹ̀, yóò jí ni.
If you are coming with your dead body and Raise the dead.
Mo forúkọ bò wọ́n láṣìírí.
Our father will not talk about them.
Kí ló dé tí ilé ògo sọnù lọ́wọ́ wọn?
Why did they lose heaven?
Wọ́n sọ fún mi pé nígbà tí wọ́n wà láyé,
Father was told that while they were alive,
èdè òyédè ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
they have a misunderstanding.
Àwọn méjèèjì jà.
Both of them fought.
Àwọn àgbààgbà CAC dẹ̀ bá wọn sọ́ọ̀tì.
The elders couldn't resolve.
Wọ́n láyé kọ́ làwọn ó ti kíra àwọn mọ́.
No, they don't have anything to do with themselves.
As a result of that, nígbà tí wọ́n kú one after the other, tí wọ́n débẹ̀ yẹn, Ọlọ́run ní òun ó ṣàánú wọn.
And as a result of that, when they died one after the other, and they got there, God said He's going to have mercy on them.
Kí Jésù lọ pàdé wọn.
Jesus should go and meet them to tell them that they won't be able to make paradise.
Kó wá sọ fún wọn pé ẹ ò ní lè wọ paradíṣe. Lóòótọ́, iṣẹ́ yín perfect.
Despite the fact that they have a good
Ṣùgbọ́n níwọ̀n ìgbà tẹ́ yanra yín lódì kú,
But the fact that they have grievances against themselves,
ẹ lè gbé ọkàn yín òdì wọ paradíṣe.
they can't come with such heart to paradise.
Ṣùgbọ́n nítorí ti Babalọ́lá àti ìfẹ́ Jésù tí ẹ ní,
But because of Babalola and the love of Christ that they both have,
bó tiẹ̀ jẹ́ pé ẹ ò mú ìfẹ́ Bíbélì ṣẹ nípa dídáríjì ara yín,
despite the fact they don't comply with resolution by forgiving themselves, they won't be able to make paradise.
ẹ ò ní lè wọ paradíṣe. Ẹ̀yin méjèèjì, ẹ dúró síbi tí òòrùn ti ń yọ wálé ayé.
Stand where the sun is coming
Láti àtẹ́lẹsẹ̀ yín sí ìdodo.
From the lower part to the abdomen
Kó di akọ òkúta.
should turn to stone,
Ẹ wá kọjú sí òòrùn yìí.
and they should face the sun.
Ẹ máa wo òòrùn títí ayé àìnípẹ̀kun.
Looking at the sun till eternity.
Ǹjọ́ tẹ́yìn náà bá ń lọ, ẹ ó kọjá lọ́dọ̀
On the way going, you would of course meet them there, And they are not dead.
Àwọn ò dẹ̀ kú. Bí ó ti ń ṣe rèé o.
And this is how they do. They're running the things there.
Mo ní kí ló ṣẹlẹ̀?
And our father asked what happened.
Wọ́n nítorí pé wọ́n yanra wọn lódì kú láyé.
They have grievances against each other.
Wọ́n wá ní kí bẹ̀rẹ̀ sí ní kéde fún àwọn èèyàn.
And my father was told to be announcing
Tó o bá mọ̀ pé onílé ògo lọ,
You know you have the paradise to go.
ó dáríjì ẹni tó ṣẹ̀ ọ́.
You will have to forgive the person that
Tó o bá mọ̀ pé onílé ògo lọ,
You know that you have a paradise to go.
ó gbàgbé ọ̀rọ̀ àná.
You will forget about the past.
Kò sí ẹnikẹ́ni tó yan òdì kú
There's no one that have grievances
tí ó lè wọ paradíṣe.
that will make heaven.
Ìlàjì ara rẹ̀ akọ òkúta ni ó dà.
God is going to turn to great
Ẹ jẹ́ á lọ tààrà sínú Bíbélì.
Go straight to the Bible.
Ẹ jẹ́ á lọ sí inú Pétérù kínní.
Let's go to the book of First Peter, chapter 3.
Orí ìkẹta. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 10 àti 11.
Rèé o.
See what the Bible says.
Kí a tó lè rí ọ̀run wọ̀.
Before we make heaven.
Yes.
Nítorí ẹni tí yóò bá fẹ́ ìyè,
Nítorí ẹni tí ó bá fẹ́ ìyè, tí ó dẹ̀ rí ọjọ́ rere, kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi, kúrò nínú sísọ ọ̀rọ̀ ẹ̀tàn.
tí yóò sì rí ọjọ́ rere, kí ó pa ahọ́n rẹ̀ mọ́ kúrò nínú ibi, àti ètè rẹ̀ kúrò nínú sísọ ọ̀rọ̀ ẹ̀tàn, Kí ó yà kúrò nínú kí ó máa ṣe rere, kí ó máa wá àlàáfíà, kí ó sì máa lépa rẹ̀.
Yes. Kí ó yà kúrò nínú ibi, kí ó máa ṣe rere, kó máa wá àlàáfíà, kí ó sì máa lépa ẹ̀ kó tó lè rí paradíṣe wọ̀.
Before you make paradise, my dad and my mommy, the person that offended you,
My dear daddy and mommy, ẹni tó ṣe ọ́ yẹn, no matter how terrible, no matter how serious, nítorí ìlú ọ̀run, ò dẹ̀ gbàgbé ẹ̀, ò dẹ̀ fà á mọ́ra.
kò sí bó ṣe lè burú tó, kò sí bó ṣe lè le tó. Because of your heavenly home, you have to forget. You have to draw the person close.
Ẹ̀ kìí ṣe pẹ́rù ló ń bà ẹ́.
Not that you are afraid.
Jẹ́ kí wọ́n pè ọ́ lójo.
Let them call you a coward.
Máa rántí pé o, lẹ́yìn ayé yìí kò síbòmíì tó tún lè lọ tó ju paradíṣe lọ.
But remember, world, there is no other place you Apart from paradise.
Ntọ́ bá ti lè mú ẹ sọ paradíṣe, ọ̀run àpáàdì ló kù ọkù.
If you make paradise, you are going to hell.
Ẹ jẹ́ á wo kinní kan tí a ó tún ṣọ́ra fún lọ́tara sí ìrètí Matthew
Let's go straight to the book of Matthew,
orí 5.
chapter 5,
Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 20 sí 22.
From verse 20
Kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ tí ó lágbára.
Hear what the Bible says.
Ìkìlọ̀ tí Bíbélì ṣe fún ẹni tí yóò wọ ìlú ọ̀run rèé o.
The Bible gives.
Yes.
I want to make paradise.
Nítorí mo wí fún yín,
Nítorí mo dẹ̀ sọ fún yín o, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti ti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilé ọba ọ̀run bí ó ti wù kí ó rí.
bí kò Wù kí ó rí.
Yes.
Ẹ̀yin ti gbọ́ bí a ti
Bí a ti wí fún àwọn ará ìgbàanì pé o, o ò gbọ́dọ̀ pààyàn.
ìwọ kò gbọ́dọ̀ pànìyàn. Ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà léwu ìdájọ́.
Ẹ bá pààyàn yóò wà léwu ìdájọ́.
Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́.
Èmi dẹ̀ wá sọ fún ẹ bá bínú sí arákùnrin ẹ̀ lásán yóò wà léwu ìdájọ́.
Àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé rákà, aláìmọye, yóò wà ní ewu
Aláìmọye, ní ewu àjọ àwọn ìgbìmọ̀. Wá gbọ́rọ̀ ńlá tó tẹ̀lé yìí o.
Ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè, yóò wà ní ewu iná ọ̀run àpáàdì.
Ẹni tó bá wí pé ìwọ aṣiwèrè, Ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí ó tóbi yẹn.
Listen to that great word.
Bíbélì ní tí o bá ti pe ọmọ rẹ ní wèrè,
The Bible says the moment you call your child madman,
o pe ọkọ rẹ tàbí aya rẹ ní wèrè, tàbí anybody ló pè ní wèrè.
or you refer to anybody as being mad, you refer to anybody as being mad, the Bible says
Bíbélì sọ fún wa pé direct admission lọ gbà sọ́run àpáàdì.
you have direct entry to hell.
Ọ̀rọ̀ rí ò ṣe JAMB o tó wọlé o.
You need no special requirement before going to hell.
Àǹtí mi.
My sister,
Èdè burúkú ló fi kí ọkọ rẹ káàárọ̀.
Uses a gotten language to wake your husband in the morning,
Wèrè wèrè burúkú aláìníláárí sóò ní fowó oúnjẹ ọmọ rẹ lẹ́hìn tó jáde.
Telling him to drop money for food in the morning.
Ó pe ọkọ tó gbé ọ sílé ní wèrè.
You refer to your husband as being mad.
Ọ̀rọ̀ rí òde pariwo.
You have no cause for alarm.
Direct admission lọ gbà sọ́run àpáàdì.
Just gotten yourself a direct admission to hell.
Ó fi hàn pé tó bá wọ̀lú ọ̀run lọ,
That means that if you must make paradise,
àwọn ẹ̀dá mẹ́rin kan ń bẹ lára rẹ tí wàá call to order.
there are four different creatures in your body that you need to call to hell.
Àkọ́kọ́ ní ojú rẹ.
The very first one is your eye.
Ojú tó ń wo ìwòkuwò yìí.
The eyes that is just looking aimlessly.
Ìkejì ní ọkàn rẹ tó fi ń ro ìròkúrò.
Then the second one is your heart. This is your heart that you're using to process a lot of things.
Ìkẹta ní ahọ́n rẹ.
Then the third thing is your tongue.
Àwọn ẹnu rẹ tó ń sọ ìsọkúsọ.
Your tongue that is saying rubbish.
Ẹ̀dá kẹrin tí wàá pè, tí mo fẹ́ kó o pè jókòó lẹ́yìn ìwàásù alẹ́ yìí, nígbà gbogbo èèyàn bá sùn.
Then the fourth part that you need to call, I want you to call after this sermon, after everyone is asleep.
Ẹ̀dá kẹrin tí wàá pèrè o,
Fourth part that you need to call, you have to call your part.
abẹ́ rẹ ni. Táwọn ẹ̀dá mẹ́rin yóò bá ti gbalé ògo lọ́wọ́ rẹ̀,
These four different parts didn't take paradise from you.
kò sí tó lè gba paradísè lọ́wọ́.
Nothing else can take paradise from you.
Ẹ máa sọ̀rọ̀ lórí àwọn ẹ̀dá mẹ́rin yìí nígbà tí mo bá ń sọ nípa ọ̀run àpáàdì.
Our Father will talk about these four different parts when he's talking about hell.
Gate 21.
Gate 21.
Mi ò tí ì débẹ̀ gangan.
We haven't even gotten there yet.
Àwọn tó lè ṣalábàápàdé lójú ọ̀nà
We're just talking about the likely things that you meet on your way.
ni mo máa ń sọ yìí.
We're talking about the likely things you meet on your way.
Mo rọ gbogbo ẹ̀yin ìjọ Ọlọ́run tí ẹ̀ ń ṣe gbọ́n mi sí omi òtó.
Father, beseech the churches that you have grievances amongst yourself.
Tí ẹ bá ní ìlú ọ̀run lọ lóòótọ́, ẹ bá pera yín jókòó.
You know you want to make heaven. You need to call yourself to order.
Ẹ pera yín jókòó.
You need to call yourself to order.
Ẹ béèrè bá a ṣe ń bá a lọ yìí, ṣáódẹ̀ délé sinmi báyìí.
And you ask yourself, as we are going, Are Are we going to make heaven?
Gbogbo èrè aré ìje yín ni pé kẹ́ ẹ dọ́run sí.
Now, the essence of all these races that will make heaven.
Ẹ jẹ́ lọ tààrà sínú ìwé Jákọ́bù orí 3, Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 7 sí 11 Nítorí àsìkò.
Let's go straight to the book of James, chapter 3. Let's read from verse 7 to 11. Because of our time.
Yes.
Nítorí olúkúlùkù ẹ̀dá ẹranko
Nítorí olúkúlùkù ẹ̀dá ẹranko àti tẹyẹ àti ejò
àti ti ẹyẹ àti ti ejò àti ohun tí ń bẹ ní òkun ni à ń tù lójú, tí a sì ti tù lójú láti ọwọ́ ẹ̀dá ènìyàn wá.
ńlá lè tù lójú. Yes. Ṣùgbọ́n àwọn yìí má dẹ̀ níṣòro.
Ohun búburú aláìgbọràn ni.
Àwọn ẹgbọ́rúkọ tí Bíbélì pé àwọn ẹnu rẹ̀ yìí níṣòro. Bíbélì pè ló ń búburú aláìgbọràn.
Something very,
Yes.
Ó kún fún oró ikú tí ń pani.
Ó kún fún oró ikú tí ń pani.
Òun ni àwa fi ń yin Ọlọ́run
Àwọn iná ládẹ fi ń yin Ọlọ́run Àti Bàbá.
àti Bàbá. Òun ni a sì fi ń bú, àwọn la sì fi ń bú ènìyàn tí a dá ní àwòrán Ọlọ́run.
Òun la fi ń bú ènìyàn tí a dá ní àwòrán Ọlọ́run.
Láti ẹnu kan náà ní ìyìn àti èébú ti ń jáde. Ẹ̀yin ará mi, nǹkan wọ̀nyí kò yẹ kí ó rí bẹ́ẹ̀.
Ẹ̀yin ará mi, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Orísun a máa sun omi tútù àti omi rú jáde láti ojúsun kan náà wá bí lè sun omi rú àti omi tútù.
Ó lè sun tútù àti gbígbóná bí o. Òtítọ́ ẹgbọ́n mi, Kìrìsìtẹ́nì.
Listen, Christians.
Ọlọ́run expect ahọ́n rẹ̀ kó mú ìkorò jáde.
God does not expect your tongue to bring bitterness.
Ẹ̀ní ọjọ́ 8 màá bá wa sọ̀rọ̀.
Next week, our Father will speak with us.
Gbogbo ìtẹ́ ń gbọ́ lónìí.
All these ones that are hearing today,
Ohun tí wàá bá pàdé láàrin gate 20 to gate 21 ni.
these are the likely things you meet
Orin kan bẹ tí a máa ń kọ ní church.
There are some songs that we sing in the church
Kìí sórin tó yẹ ká máa lùlù sí.
are not songs that we're supposed to be beating.
Tí a bá mọ value orin yẹn, orin tó yẹ ká kọ pẹ̀lú sober reflection.
You know the value of the song. The songs that we're supposed to sing with sober reflection.
Kí ni orin náà?
And what are the songs?
Christian máa ti wá sí mi, gbọ́ báńgẹ́lì rẹ̀ ti wí, líà rí ọ̀tá ló wà máa sọ ọ̀la. Ní ọjọ́ 8, màá sọ túmọ̀ orin yẹn fún ọ.
Next week, Father will explain the meaning of the song.
Gate 21 ló ti mọ value orin náà.
You will know the value of that song at gate And listen to what the words the song says again.
Máa gbọ́n tí orin yẹn sọ. Ogun ọ̀run àpàdé tàkórí kóra wọn jọ, wọ́n ń sọ ìjà fara rẹ̀ máa sọ ọ̀la. Àwọn wo ni olórin yìí ń refer to?
What are those people that this songwriter is referring to?
Àwọn tí mo pè ní international demons tí wọ́n ń bẹ ní gate 21.
Those our Father referred to as international They are gate 21.
Àwọn ẹ̀dá síyàn láyé o.
They are less concerned with you here on earth.
Kò sí ń tọ́kàn wọn pẹ̀lú tó ṣe láyé o.
They have no business with you with what you are doing.
Ìpàdé wọn pẹ̀lú wọn dé ó di gate twenty one.
Your meeting with them is at gate 21.
Ẹ máa sọ̀rọ̀ nípa wọn lọ́la.
Father will talk about them the next week.
Bákan náà, kẹ́ ẹ tó kan àwọn wọ̀nyí, ẹ kan àwọn ẹ̀dá kan tí a pè ní Abadona.
Also, before you come in contact with them, you also meet some people that they are referred to as Abadona.
Àwọn Abadona yìí, kí ni iṣẹ́ tiwọn?
All those Abadona, what is their work?
Satanic force làwọn náà.
The satanic forces.
Ẹjọ́ mẹ́jọ máa ṣàlàyé wọn fún ẹ.
Next week, our Father will also talk about them.
Tó bá kú lọ́dọ̀ wọn ló máa ka àwọn international demons níbi ìkóríta mẹ́ta yẹn, níbi T junction yẹn,
And after you are done with them, you now come in contact with the international It's just at the T junction. It's at the T junction.
Tí ọ̀nà kan ti yà sọ́wọ́ left, tí ìkan yà sí right,
And there is a road that goes by the left and the other goes by the right.
Ibẹ̀ ni gbogbo bóde yẹn parí sí.
That is where the whole gate ends.
Ṣùgbọ́n ibẹ̀ ni iṣẹ́ púpọ̀ wà fún ọ láti ṣe.
There are more work to do there.
Mo gbà á ládùúgbà fún ọ.
Our Father pray for you.
Bó o ṣe ń retí ọjọ́ kan tí wàá kọjá mẹ́,
Expecting the day that you will pass
gbogbo ohun tí ń ṣe ìdènà fún ọ lọ́nà, Ọlọ́run yóò fagilé.
everything that might happen to be The Lord will cancel I have good news for you all.
Ẹ jọ̀ọ́, mo ní ìròyìn ayọ̀ kan fún yín o. Láti on the 28th of this month, tí í ṣe Sunday tó ń bọ̀ yìí,
On the 28th of this month, which is the Sunday,
àkànṣe àdúrà ńlá kan
we'll be having a special prayer.
ọlọ́sẹ̀ kan yóò ṣẹlẹ̀ tí a pè ní Glorious Week.
It's going to be a week prayer that is referred to as the Glorious Week.
Yóò bẹ̀rẹ̀ ní àárọ̀ Sunday nínú ìjọ United Voice of Hope Evangelical Mission, opposite Amúlùdún Hotel, Owódé New Garage, Àpáta, Ìbàdàn.
It's going to start on the Sunday in Our church, United Evangelical Mission, opposite Amuludu Hotel, Owode New Garage, Apata, Ibadan.
Ẹ̀ẹ̀mẹrin lọ́dún ló máa ń wáyé.
It comes just four times in a year.
Ẹlẹ́ẹ̀kẹta lè tó fẹ́ wáyé.
This is the third one that is going to be happening this year.
From all walks of life
Láti gbogbo ibi
láti ń retí àwọn èèyàn nínú ẹ̀.
We are expecting people.
Gbogbo àwa tí a ti ṣẹ́yún rí,
For those of us that you committed abortion before,
tí a sì fẹ́ kí Ọlọ́run kó pa àṣìṣe yẹn rẹ́ pátápátá.
we want God to erase our sin.
A ó wàá pàdé ní ọjọ́ Friday
We'll come and meet on Friday, On the 3rd of July.
on the 3rd of July. Night vigil la fi ṣe o.
It's going to be a vigil.
Social distancing àti ṣètò ẹ̀.
There's room for social distancing.
So gbogbo àwa tí a ti ṣẹ́yún rí,
So for those of us that we've committed abortion
ẹnikẹ́ni ò ní fi ọ́ ṣẹlẹ́yà.
Nobody is coming to mock you.
Kò sẹ́ni tí ó pè ọ́ jáde pé ọmọ àròjọ́.
Nobody will even call you out to come and explain.
A ó ṣe bí wọ́n ti kọ́ mi pé ká máa ṣe.
We will do it the way our father has been taught.
Kò sẹ́ni tí ó gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀.
Nobody is ready to collect money from you.
Tètè dé sí ṣọ́ọ̀ṣì wa lọ́jọ́ náà.
Make sure you make it to church on time
Ẹ kó o lè ráyè rest.
so that you have time to rest.
Àdúrà yóò bẹ̀rẹ̀ ní aago 8 alẹ́.
The prayer will start. It's going to start by 8 in the night.
Ẹ̀bí àti máa ṣe rèé o.
This is how we do it.
Gbogbo oníṣẹ́ ọwọ́,
Those that are working,
òṣìṣẹ́ ìjọba, contractor, A ó lọ nínú àdúrà àṣeyọrí.
government workers and contractors, We will go in the prayer of success prayer. Success prayer, 8 to 10 o'clock.
8 to 10 o'clock. Láti aago 10, ìsọjí ìṣòro alágbára yẹn ó bẹ̀rẹ̀ tí ó sì le gan.
From 10, the vigil will start And it will be powerful.
Ní ọjọ́ Saturday, ìtẹ̀bọmi yóò wà fún àwọn tó bá fẹ́ ṣe baptism.
On Saturday, Baptism for those that are interested.
Bí ó bá tún ṣe jẹ́, ó máa gbọ́.
Further information will be communicated.
Ṣùgbọ́n Sunday tó ń bọ̀ yìí, láti aago 10 àárọ̀ ní ètò yẹn ó ti bẹ̀rẹ̀.
But this Sunday, from 10 in the morning, this meeting will start.
Tó bá tún di ìrọ̀lẹ́, aago 5:30
And in the evening again, 5:30
sí aago 7:30, Àdúrà yẹn ó continue.
to 7 p.m. Prayer will also continue.
Ní orúkọ Jésù, a ó dọ̀run sí mi.
In Jesus' name will make heaven.
Ṣùgbọ́n ti Friday yẹn, gbogbogbò ni o.
But that Friday is for everybody.
Ní ọjọ́ Thursday next week, gbogbo àwọn tí ń wojú Ọlọ́run fọmọ pátá, láti aago 3 ìrọ̀lẹ́
Thursday next week, looking for the fruit of womb, from 3 in the evening
sí aago 6. Ẹ má gbàgbé láti pè mí sí orí aago 080 36 36 57 18 080 3636 57 18.
Don't forget to call our father 080 3636 57 18 00 3636 57 18.
And you can subscribe to our YouTube for more message of this at Oriade Media Network.
You can also subscribe to our YouTube channel for more message at Oriade Media Network.
Kí Ọlọ́run kí ó bùkún yín.
The Lord be with you.
Àmín.